I'm David Davis. I'm the story writer of this movie.
Gentlemen, my name is Jay Cliff, the director of a lot of movies that is in the market now.
It's called The Antichrist because we've spent much time in understanding our environment and what's happening around us. And that's why I choose no other person but the Cliff Mep Studios. Is the director of this film, the KMDs. They also, I co-produce with them.
Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run o, ẹ̀rù rẹ tó bá o. Ọlọ́run ayérayé, ẹni tí òkun rí tó sá, Jódánì rí ọ ó padà sẹ́yìn, ẹ̀rù rẹ tó bá o. Òkè ńlá rí ọ ó fò bí àgbò, ẹ̀rù rẹ tó bá o. Òkè kékèké ò lè dúró, ẹ̀rù rẹ tó bá o. Àpótí tó pa Úsà ló bùkún o.
I am the director of Fist of Fury, the director of May 5th, the director of Ghost Brothers, and lots more. Well, you know, a lot of my films are actually centered on action films.
Òkun Obedi Ódómù, ẹ̀rù rẹ tó bá o. Jacob ni mo fẹ́, Éṣọ̀ ni mo kórìíra, ẹ̀rù rẹ máa tó mi bá o. Àìṣòro gbìjà, àtòfiṣẹ́ ogun rán o, ẹ̀rù rẹ tó bá o.
This film is bloody. It's something that you have to sit down tight. You have to put on your seatbelt, definitely. So it's a great movie. It's a new movie for 2016, and it's something that you must watch because we spent our time on makeups.
I was not very comfortable when my manager said, Cliff, let's do a horror film. I said, what do you mean horror? Juju film. I said, wow, shit, that I don't like that shit. So, but, you know, my manager, David Sachs, is somebody who, he has this thing, I call him the ginger. He's somebody that he will talk you into doing something. You won't even know when he started doing something, when he started talking to you. So I love the guy's spirit, because for a moment, I don't want to get myself involved into expository films, because this is exposing the kingdom of darkness, which I know.
Ẹ́sítérì ìdáyàbá, ẹ̀rù rẹ tó bá o. Ẹni tó fọwọ́ agbára gba Ísírẹ́lì lọ́wọ́ Fáráò, ẹ̀rù rẹ tó bá o. Apẹ́ sọ̀rọ̀, á tètè sọ̀rọ̀, á dùn fọ̀rọ̀ lọ. Bó bá wu bàbá mi o, á sọ̀rọ̀ nínú iná. Bó wu á sọ̀rọ̀ nínú ìyàngbẹ́ ilẹ̀. Bó bá wu bàbá mi o, á dákẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ̀rù rẹ tó bá o.
I like spiritual updates. I like it very much. I spend most of my time watching Yoruba movies, and so I get most of my inspirations from their native movies and so on. I would say Antichrist is a movie that you should watch for this time because of what is happening around and things that are coming up every day. The fights everywhere in the countries and so on and so forth, economic meltdown and so forth. We need to understand who is the Antichrist. The Antichrist is not a beast. It's not something you see with a horn. No, it's a human being like you. So this movie is just portraying what entails for someone to be an Antichrist.
But this thing we're embarking now, do we have a spiritual backup? He said, yes, you are insured. I said, okay, cool. If I'm insured that after doing this, I'll be safe, I'll be cool, and nothing's going to happen to me and all that. He said, yes. So we left it out. And the day we want to start shooting, we lost light that day. We lost light. And you know what? He said, no, let's go and shoot. I said, no, we lost. He said, let's use light. I said, bros. I was like, see, I'm telling you technically. He said, no, let's go and shoot. Something happened. We rolled the first take, the sun came out. I was like, wow. I said, this is working. So I started seeing the miracles. I saw the challenge on set. But because of his spirit and his faith is that we have been insured. So I, in fact, with that little act, I had confidence that, okay, this movie is a success.
Ọba tó dáyé tó dá ọ̀run. Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run o, ẹ̀rù.
Cliff Meb is a great director. I worked with him in this movie and it was easy. It was not that hard. Dunamis Duse Drama Group, that is the creativity department, they are awesome. They are awesome. Thanks to my pastor, that is Pastor Success Ebute. He's a great man of God. He was the one that has been tutoring us, teaching us, and we got most of our inspiration from him also. I say, Daddy, you are the best.
Cut the whole story short. If you know you are a Christian and you really are not happy with the works of the devil and you want to be part of this film, see, the best thing that could ever happen to a man is to invest, is what is called to invest on kingdom investment. You should invest in this film that can change the life of people.
Oh my God! No, not again, not again. For how long will this continue? I'm dead. No, I'm tired of this reoccurrence. Blood. Blood. Somebody, somebody. God. Somebody. God. I'm tired.
You are the Antichrist. Christ, Christ, Christ.
Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run o, ẹ̀rù rẹ tó bá o.
Not again. Not again.
Ọlọ́run ayérayé, ẹni tí òkun rí tó sá, Jódánì rí ọ ó padà sẹ́yìn, ẹ̀rù rẹ tó bá o. Òkè ńlá rí ọ ó fò bí àgbò, ẹ̀rù rẹ tó bá o.
We're trying to show the world that there's nothing that God cannot do, despite your trials, your pains, no matter the issues you're passing through, God can actually do something for you. It's not over until it's over. So I won't like to talk much. I would love you to just watch this movie.
You need to be careful. Anybody can call you. It's either God call you or the devil calls you. So, but now he is from a Christian family. You know, I don't know, maybe carelessness and all that. The parents, blah, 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 stuff like that. And peradventurally, he entered into the kingdom. He didn't know, he was afflicted several times. So, and you can see this actor is really great. He actually portrayed that feeling, that touchy. You know, he has been tormented several times. But now, there's a problem. And that problem is the reason you need to watch this movie to understand how this guy is able to scale through. Did he finally join the Antichrist? Was he saved? Was he delivered?
Kékèké ò lè dúró, ẹ̀rù rẹ tó bá o. Àpótí tó pa Úsà ló bùkún Obedi-Ódómù, ẹ̀rù rẹ tó bá o. Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run o, ẹ̀rù rẹ tó bá o. Ọlọ́run ayérayé, ẹni tí òkun rí tó sá, Jódánì rí ọ ó padà sẹ́yìn, ẹ̀rù rẹ tó bá o. Òkè ńlá rí ọ ó fò bí àgbò, ẹ̀rù rẹ tó bá o. Òkè kékèké ò lè dúró, ẹ̀rù rẹ tó bá o. Àpótí tó pa Úsà ló bùkún Obedi-Ódómù, ẹ̀rù rẹ tó bá o. Jákọ́bù ni mo fẹ́, Éṣọ̀ ni mo kórìíra, ẹ̀rù rẹ máa tó mi bá o. Àtòró gbìjà, àtòfiṣẹ́ ogun rán o, ẹ̀rù rẹ tó bá o. Ẹni tó fìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì ìdáyàbá, ẹ̀rù rẹ tó bá o. Ẹni tó fọwọ́ agbára gba Ísírẹ́lì lọ́wọ́ Fáráò, ẹ̀rù rẹ tó bá o. Apẹ́ sọ̀rọ̀, á tètè sọ̀rọ̀, àádùn fọ̀rọ̀ lọ. Bó bá wu bàbá mi o, á sọ̀rọ̀ nínú iná. Bó wu á sọ̀rọ̀ nínú ìyàngbẹ́ ilẹ̀. Bó bá wu bàbá mi o, á dákẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ̀rù rẹ tó bá o, ọba tó dáyé tó dá.